Ǹjẹ́ o mọ̀ wípé ìfàmì òróró yàn wà lórí Kristi láti woni sàn? Òye eléyìí gbọ́dọ̀ yé ọ kí o lè rí tìrẹ gbà. Ẹ káàbọ̀ sórí ètò GCK ojoojúmọ́ tòní. Ọ̀mọ̀wé WF Kúmúyì tí ó jẹ́ olùgbàlejò pàtàkì fún ètò GCK ti wà níkàlẹ̀ láti kọ́ wa pẹ̀lú ọ̀rọ̀ òtítọ́. Ẹ jẹ́ ká tẹ́tí sílẹ̀.
Ìṣe orí 10, mò ń kà láti ẹsẹ̀ 38. Ìṣe orí 10, ẹsẹ̀ 38, 38. Ní Jésù ti Násárẹ́tì, bí Ọlọ́run ti dẹ ẹ̀mí mímọ́, eléyìí ní mẹ́ta lọ́kan: Ọlọ́run Bàbá, Jésù Kristi Ọlọ́run Ọmọ àti Ẹ̀mí Mímọ́. Ọlọ́run Ẹ̀mí Mímọ́, Bàbá, Ọmọ àti Ẹ̀mí Mímọ́. Ó ní inú dídùn sí ìmúláradá rẹ, wọ́n ní inú dídùn sí ìṣe ìdáǹdè rẹ bí àní Jésù ti Násárẹ́tì, bí Ọlọ́run ti dẹ ẹ̀mí mímọ́ àti agbára lé e lórí. Ẹnìkan sọ pé agbára. Bó o bá mọ̀ wípé agbára yóò ṣiṣẹ́ nínú ayé rẹ lónìí, wàá sọ pé agbára. Ó fi ẹ̀mí mímọ́ àti agbára lé e lórí ẹni tí ó ń kiri ṣe oore. Ó ti tọ̀ ẹ́ wá lónìí, yóò fọwọ́ kàn ẹ́ lónìí, yóò yí ìṣòro ayé rẹ kúrò lónìí ní orúkọ Jésù. Ó lọ káàkiri, ó ń ṣe oore, ó ń ṣe dídá ara ẹni. Mélòó? Ẹ sọ fún mi, mélòó mélòó so wà lára àwọn èèyàn yẹn? Ó lọ káàkiri, kò sọ pé bẹ́ẹ̀ kọ́ fún ẹnikẹ́ni rí, kò sọ wípé àìsàn rẹ̀ yìí ó ta kókó, ìṣòro yìí ó dàbẹ́ ni pé eléyìí jẹ́ tí ò ṣe yanjú. Ó ń ṣe dídá ara gbogbo àwọn tí èṣù ń pọ́n lójú nítorí Ọlọ́run wà pẹ̀lú rẹ̀. Ọlọ́run sọ pé èmi ni Ọlọ́run, èmi kò yí padà. Ìmúláradá yìí ó wà lárọ̀ọ́wọ́tó lónìí. Jésù Kristi ọ̀kan náà ni lánàá, lónìí àti títí láé. Ìmúláradá yìí yóò jẹ́ tìrẹ lórúkọ Jésù. Ó lọ káàkiri, ó ń ṣe rere, ó sì ń ṣe dídá ara gbogbo àwọn ẹni tí èṣù ń pọ́n lójú nítorí Ọlọ́run wà pẹ̀lú rẹ̀. Ṣé Ọlọ́run sì múni láradá lónìí? Ṣé yóò mú ìwọ láradá lónìí? Sòjì ẹ jẹ́ ká lọ báyìí. Mo ti ń lọ láti ibìkan sí ibòmíràn. Nígbà gbogbo tá a bá wàásù, ìgbà gbogbo, ní gbogbo ìgbà tá a bá wàásù, tá a sì gbàdúrà àwọn aláìsàn wọn, Ọlọ́run máa ń nawọ́ rẹ̀ jáde, ó sì máa ń mú àwọn aláìsàn lára dá. Lónìí yìí, ìwọ yóò sì jẹ́ alábàápín rẹ̀. Ọ̀ràn tìrẹ yìí, Olúwa yóò yanjú ẹ̀ lónìí. Jẹ́ kí n fi hàn àwọn mìíràn tí wọ́n ti gbà á, àwọn èèyàn bíi tìrẹ, àwọn èèyàn bíi tìrẹ. Sọ pé àwọn èèyàn bíi mi báyìí. Mo ṣẹ̀ṣẹ̀ dá orúkọ Debra láti Àbújá. Òun fúnra rẹ̀ yóò sọ fún ẹ ohun tí Ọlọ́run ti ṣe fún òun, tí Olúwa yóò sì tún ṣe fún ìwọ náà. Debra, ó yá, máa bọ̀.
Bàbá, ẹ ṣeun fún àǹfààní ńlá yìí. Inú mi dùn gidigidi láti wà lára àwọn tí ìsọjí kárí ayé yín ti fi ọwọ́ kàn. Wọ́n ṣe àyẹ̀wò fún mi ní oṣù kẹfà ọdún yìí wípé mo ní ilé ìgbẹ́yinró àwọn obìnrin pẹ̀lú omi nínú, ovarian cyst. Èyí tí ń mú ìrora tí ó lágbára púpọ̀ fún mi. Mo sì ti ń ní i láti bí ọdún 4 sẹ́yìn.
Orúkọ mi ni Tabitha Leo. Deborah jẹ́ ọmọbìnrin mi. A ti ń lọ láti ilé ìwòsàn kan dé ìkejì. Ó ti ń la èyí kọjá fún ọdún 4 sẹ́yìn nígbà tí ó wà ní ilé ìwé. Ìrora ní ṣáá.
Mo lọ sí ìsọjí kárí ayé pẹ̀lú Kúmúyì, èyí tí a pè ní ìdáǹdè tí ó ga ju agbára ẹ̀dá lọ. Olùṣọ́ àgùntàn fi onírúurú àwọn ìṣòro tí ó ga ju tèmi lọ tí wọ́n sì gba ìyanu wọn hàn wá. Mo gbàgbọ́ wípé tèmi ni bí ó ti wípé èmi ni ó kàn. Ní ọjọ́ ìṣẹ́gun, mo gba ìyanu mi ní pípé.
Nígbà tí wọ́n padà lọ fún àyẹ̀wò, gbogbo rẹ̀ ti pòórá pátápátá. Lóòótọ́, èyí jẹ́ ìyanu.
Nípa oore ọ̀fẹ́ Ọlọ́run. Báyìí, Ara mi ti yá gágá, kò sí ìrora mọ́ tàbí wúwú kankan. Bàbá, ẹ ṣeun púpọ̀.
Àmín. Yóò dára fún ẹ. Èmi yóò dára fún mi. Jẹ́ kí n tún mú ẹlòmíràn wá. Orúkọ rẹ̀ jẹ́ Ìrètí, Hope. Yóò sọ ìtàn náà fún ọ fún ara rẹ. Ìtí Ọlọ́run ti ṣe ìmúláradá ìdáǹdè yóò di ìsọdi púpọ̀ nínú ayé rẹ. Ìrètí, ó ṣe máa bọ̀.
Orúkọ mi ni Hope Sylvester Yash. Lẹ́yìn ọjọ́ kẹta tí mo bí ọmọ mi kejì ni mo ti ń ní ìrora káàkiri ibi ìdodo mi. Ìrora yìí máa ń pọ̀ fún ọ̀pọ̀lọpọ̀ ọjọ́. Tí ìṣòro yìí bá ti bẹ̀rẹ̀, ó máa ń mú ìnira púpọ̀ wá. N ó máa wá ọ̀nà àbáyọ, ṣùgbọ́n Ọlọ́run mi jẹ́ olóòótọ́ láti dúró tì mí.
Ìrora yìí pọ̀ púpọ̀, gbogbo ẹbí ló sì ń jìyà pọ̀ nítorí nígbàkúgbà tí ìṣòro náà bá ti bẹ̀rẹ̀, a ó máa jìyà káàkiri ni. Mo mọ̀ pé fún ọjọ́ 14 ni ó ti wà nínú ìdálóró ńlá yìí.
Fún ìsọjí káríayé pẹ̀lú Kúmúyì èyí tí wọ́n ṣe ní Àbújá, àsopọ̀ àtòkèwá lóòótọ́ Ọlọ́run so mí pọ̀ nítòótọ́, ó sì fi àánú rẹ̀ hàn mí. Lákòókò náà, bàbá wa nínú Olúwa ní kí a gbé ọwọ́ lé ibi tí a ti ní ìpèníjà. Mo gba Ọlọ́run gbọ́, mo sì gbé ọwọ́ mi lé ibi ìdodo mi. Ọlọ́run nínú àánú rẹ̀ lo àdúrà ènìyàn Ọlọ́run láti wò mí sàn. Ṣáájú ìgbà náà, ìrora yìí pọ̀. Mo gbọ́wọ́ mi lé e, mo gba Ọlọ́run gbọ́ fún iṣẹ́ ìyanu. Bí ènìyàn Ọlọ́run ti ṣe àmì tí ó kẹ́yìn, ìrora náà pòórá lónìí. Inú mi dùn. Ẹ ké hallelujah.
Àmín. Nígbà tí ènìyàn Ọlọ́run bá wí pé lẹ́yìn àmì tó kẹ́yìn ohun gbogbo ó ti di yíyanjú lónìí yìí, bí a sì ń gbàdúrà tí a sì ń dá orúkọ yìí, orúkọ Jésù tí kò lè kùnà, tí mo sì sọ pé àmín, tí wọ́n ṣe àmín, tẹ́nìyẹn ṣe àmín, táwọn áńgẹ́lì sọ àmín, tí ọ̀run sọ pé àmín, nínú ayé ní ìyá sọ pé àmín, ìṣòro yẹn gbọ́dọ̀ lọ. Wàá sọ pé Olúwa, mo fẹ́ ìwẹ̀nùmọ́ yìí, mo fẹ́ ìyípadà yìí, mo fẹ́ ìgbàlà yìí. Na ọwọ́ yẹn sókè kó o sì dìde dúró. Bá o sì gbàdúrà papọ̀, sọ fún Olúwa pé Olúwa, ìfẹ́ tẹ̀síwájú nínú ìgbé ayé yìí, ìgbé ayé ìdìbàjẹ́, ìgbé ayé ẹ̀gbin, ìgbé ayé ọ̀bùn yìí, àní ìgbé ayé tó kún fún ìríra yìí, ìfẹ́ tẹ̀síwájú pẹ̀lú rẹ̀ mọ́. Mo fẹ́ láti wákàtí yìí lọ pé kí o wẹ̀ mí, kó o sọ mí di òmìnira kúrò nínú gbogbo ẹ̀ṣẹ̀ mi. Dìde dúró síbẹ̀. Bàbá, a dúpẹ́ lọ́wọ́ yín nítorí ohun tẹ́ ẹ ti sọ, ẹ ó pẹ́ ó ṣe, ẹ ó ṣe é, a mọ̀ pé ó sì ṣe é. Àwọn tó ń wá yín yìí tí wọ́n ń béèrè fún ìwẹ̀nùmọ́ lẹ́yìn ìyípadà ọkàn, lẹ́yìn ìdáríjì, lẹ́yìn agbára tó ń sọ ní dòmìnira, lẹ́yìn ìgbàlá ọkàn, tí wọ́n ń wá yín báyìí, wọ́n nawọ́ wọn sókè, wọ́n dìde dúró, wọ́n sọ wípé Olúwa, jọ̀wọ́ ṣe fún wa, ẹ ṣe fún ẹnìkọ̀ọ̀kan wọn nísinsìnyí ní orúkọ Jésù. Ẹ sọ wípé gbogbo níbi gbogbo, níbikíbi, ẹnikẹ́ni tí yóò bá ké pe orúkọ Olúwa, ẹ sọ wípé ìgbàlà, ìdáríjì, ìwẹ̀nùmọ́ yóò tọ̀ wọ́n wá. Ẹ jẹ́ kéyìí wá sí ìmúṣẹ, ẹ ṣe léyìí kẹ́ẹ̀sì fún wọn ní ìgbàlà àti ìwẹ̀nùmọ́ yìí nísinsìnyí lórúkọ Jésù. Ẹ mú gbogbo ẹ̀bi, ẹ mú gbogbo ìdálẹ́bi kúrò, kí ẹ sì mú ìtìjú àti ẹ̀gàn ìdìbàjẹ́ kúrò nínú ọkàn wọn, kúrò nínú ẹ̀mí wọn, kúrò nínú ayé wọn ní orúkọ Jésù. Ẹ fi ìdí iṣẹ́ ìgbàlà yìí múlẹ̀ nípa ìjẹ́rìí ẹ̀mí mímọ́ sínú ọkàn wọn báyìí. Olúwa, mo dúpẹ́ torí mo mọ̀ pé ẹ ti ṣe é ní orúkọ Jésù ní àgbàdúrà. Bàbá, a dúpẹ́ lọ́wọ́ yín.
A mọ̀ wípé ìfẹ́ ẹ fẹ́ràn gbogbo ènìyàn, ẹ sì fẹ́ yanjú ìṣòro inú ayé gbogbo ènìyàn. A ní ìgbẹ́kẹ̀lé àti ìdánilójú yìí wípé eléyìí yóò wá sí ìmúṣẹ nínú ayé wọn nísinsìnyí. À ń béèrè Olúwa wípé gbogbo wọn tí wọ́n ní ẹ̀bẹ̀ wọn, tí wọ́n sì ti mú ẹ̀bẹ̀ wọn tọ̀ yín wá nísinsìnyí, ẹ fọwọ́ kàn wọ́n, ẹ wò wọ́n sàn, ẹ dá wọn nídè ní orúkọ Jésù. Ìmúláradá fún gbogbo wọn, ìmúláradá fún gbogbo ènìyàn. Olúwa, mo gbàdúrà bí wọ́n ṣe ń dá ibi tí ìṣòro yẹn wà mọ̀, tí wọ́n sì gbọ́wọ́ sókè sí yín, Olúwa, mo gbàdúrà pé ọwọ́ ìwòsàn yín yóò kàn wọ́n. Gbogbo àrùn, gbogbo àìsàn, gbogbo àìlera, ẹ fọwọ́ kàn wọ́n báyìí, ẹ wò wọ́n sàn ní orúkọ Jésù. Ohunkóhun tá a bá pè ní ìṣòro, Olúwa, mo gbàdúrà wípé kí ẹ fọwọ́ kàn wọ́n, kí ẹ sì mú ọ̀nà àbáyọ wá, ọ̀nà àbáyọ fún gbogbo ìṣòro, ìdáǹdè fún gbogbo ìdè, ìmúláradá fún gbogbo àìsàn. Olúwa, ẹ fi ìdí rẹ̀ múlẹ̀, ẹ fi ẹsẹ̀ rẹ̀ múlẹ̀, kí ẹ ṣe nínú ayé ẹnìkọ̀ọ̀kan nísinsìnyí gẹ́gẹ́ bí àwọn ìlérí tẹ́ ẹ ti ṣe wípé bí a bá ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀yin yóò gbọ́, àti wípé kí a tó parí àdúrà yìí, nǹkan yẹn ẹ ti ṣe fún wa ná. Ẹ jẹ́ kí ìmúṣẹ rẹ̀ kó wá nínú ayé ẹnìkọ̀ọ̀kan, iṣẹ́ ìyanu ní ibi gbogbo, ìmúláradá ní ibi gbogbo, ìdáǹdè ní ibi gbogbo. Olúwa, ẹ ṣeun. A ní ìgbẹ́kẹ̀lé yìí wípé ó ti di ṣíṣe ní orúkọ Jésù ní a gbàdúrà.
Olúwa, ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi o. Olúwa, ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi o. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi o. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ìtóbi o, Olúwa. Olúwa, ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi o. Olúwa, ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi o. Come on. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi o. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi o, Olúwa. Come on, band, come on. Yeah. All right, let's sing it again together. Olúwa. Olúwa, ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi o. Olúwa, ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi o. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi o. Sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi o, Olúwa.
A dúpẹ́ pé ẹ darapọ̀ mọ́ wa lónìí lórí ètò GCK ojoojúmọ́. A gbàgbọ́ wípé ẹ ti rí ìbùkún gbà. Àwa ń rọ̀ yín wípé kí ẹ kàn sí wa lórí ẹ̀rọ ayélujára wa www.dclm.org/connect láti ṣàjọpín ẹ̀rí, ìrírí àti ẹ̀bẹ̀ àdúrà yín pẹ̀lú wa. Inú wa yóò dùn láti gbọ́ látọ̀dọ̀ yín. Àwọn ohun tí ń gbéni ró wà lórí ìkànnì yìí bákan náà. Yóò tú ayé yín ṣe. Ẹ ṣeun púpọ̀.